Àwọn Fúlàní afẹ̀míṣòfò ya wọ abúlé yìí, èèyàn rẹpẹtẹ ni wọ́n kó lọ. Ìṣẹ̀lẹ̀ ìkọlù tuntun táwọn Fúlàní agbébọn kan ṣẹ̀ṣẹ̀ ṣe sáwọn èèyàn Ìbí níjọba ìbílẹ̀ Bídà nípínlẹ̀ Niger, nínú èyí tí wọ́n ti yìnbọn pa ọ̀pọ̀ èèyàn tí wọ́n sì tún kó èèyàn rẹpẹtẹ lọ, ti kó jìnnìjìnnì ńlá sọ́kàn àwọn olùgbé ìlú ọ̀hún báyìí. Kódà ọ̀pọ̀ ni kò lè sùn nínú ilé wọn mọ́. Aláròye gbọ́ pé àwọn Fúlàní ọ̀hún ni wọ́n ya bo ìlú Ìbí níjọba ìbílẹ̀ Bídà yìí ní ìpínlẹ̀ náà ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ Ẹtì Friday ọjọ́ 24 oṣù yìí, tí wọ́n sì ń yìnbọn kíkankíkan, èyí tó mú káwọn èèyàn máa sá kíjokíjo pẹ̀lú ìbẹ̀rùbojo. Àsìkò tí olúkúlùkù ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ ni wọ́n ní ọta ìbọn ń ba ọ̀pọ̀ nínú wọn, bó sì ti ń bà wọ́n náà ni wọ́n ń kú lójú ẹsẹ̀. Nígbà tó ń ṣàlàyé bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe wáyé fún Aláròye, ìyá àgbà kan tó rí kó òun yọ àti àwọn ọmọ ẹ̀ pẹ̀lú tó ti wà nílùú Ìlọrin báyìí sọ pé ọjọ́ Ẹtì Friday yìí làwọn ń fura pé àwọn àjèjì ti wọ̀lú pẹ̀lú bí wọ́n ṣe wé láwàní sórí, kìkìdá Fúlàní ni wọ́n. Ó fi kún un pé àwọn agbébọn náà darapọ̀ mọ́ àwọn mùsùlùmí láti kírun jímọ̀ lọ́jọ́ náà, èyí tó mú káwọn ọlọ́pàá mú díẹ̀ nínú wọn fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ó tẹ̀síwájú pé nígbà tó di aago 8 alẹ́ ọjọ́ Ẹtì làwọn afurasí agbébọn náà ya wọ̀lú tí wọ́n sì ń rọ̀jò ìbọn. Wọ́n lọ sí àgọ́ ọlọ́pàá, wọ́n fìbọn fọ́ gbogbo tẹ̀sán náà, wọ́n tú àwọn èèyàn wọn tó wà láhàámọ́ sílẹ̀, wọ́n sì tún jí àwọn ọlọ́pàá gbé lọ. Látìgbà náà nílùú kò sì ti sinmi mọ́. Ó ní ọ̀sán ọjọ́ Àbámẹ́ta ni wọ́n tún wọ̀lú pẹ̀lú ìbọn àtàwọn ohun ìjà olóró mìíràn tí wọ́n sì ń kó àwọn èèyàn bí ẹni pé wọ́n ń kó adìyẹ sínú àgò wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ń fìbọn já ṣọ́ọ̀bù tí wọ́n sì ń kó onírúurú oúnjẹ lọ. Bákan náà ni wọ́n ń kó gbogbo àwọn oníṣòwò POS tí wọ́n bá ti rí lọ. Ìyá àgbà yìí fi kún un pé ìbọn tí wọ́n yìn sí igi ọdán tó wà níwájú ilé òun lé ní 30. A gbọ́ pé ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí ni àwọn agbébọn náà tún sọ pé àwọn ń padà bọ̀ láti wá kó àwọn aráàlú sí i. Èyí ló mú káwọn èèyàn náà sá kúrò nílùú tọmọtọmọ wọn. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television.